Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo yẹn lólùfẹ́ lórí Face TV Africa. Ọ̀rọ̀ nípa ìrìn àjò one of the best president ever, either they like it or not, Asiwaju Bola Ahmed Tinubu is the best president ever in Nigeria. Accepted that we are facing some challenges is normal. Kò séèyàn tó bá fẹ́ ṣe achieve nǹkan láyé tí ò ní ní àwọn ibi tó máa kù sí nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Asiwaju Bola Ahmed Tinubu just spent like about 9 months in this administration, so we can't just say he should perform magic. Nǹkan tó ti bàjẹ́ láti 1960. Anyway, ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ìrìn àjò tó bá lọ sí Qatar ni mò ń fẹ́ sọ. Some people, one memo leak out that they deny Asiwaju Bola Ahmed Tinubu to have some talk with maybe the prince or the president of Qatar. All these things is just a propaganda, and they are just looking for way to tarnish Asiwaju Bola Ahmed Tinubu administration. Either they like it or not, it's going to succeed. Buhari ṣe tiẹ̀ for 8 years, ó kúrò ńbẹ̀. If Asiwaju Bola Ahmed Tinubu is going to use 8 years, nothing can stop him, because for the bold steps Asiwaju Bola Ahmed Tinubu ti gbé, is one of the best presidents ever we have in this country. Unfortunately, challenges wá ní time títí a lot, and it's normal. No pain, no gain. But I just want us to make a talk because nǹkan kan ṣẹlẹ̀ ní Qatar nígbà tí Asiwaju Bola Ahmed Tinubu ń try láti give a speech, asking people, telling the investors in Qatar that they should not bribe anybody in Nigeria. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ṣé ó ń parọ́ ni? I don't understand. Some people come out like a former aviation minister saying that Báyọ̀lá ṣe sọ̀rọ̀ yẹn is not supposed to say that. For what? Ṣé wọn kì í bribe Nàìjíríà ní báyìí ni? We believe that is our culture. Even that you are talking as a former aviation minister saying that they should not say what? Do you know how they are tarnishing image of Asiwaju Bola Ahmed Tinubu online? Do you know how people are tarnishing this country name? Wọ́n tarnish orúkọ Nàìjíríà bíi pé Nàìjíríà ò jẹ́ nǹkan kan because èèyàn tó fẹ́ vote fún ò wọlé. So all the things they want to say is negative about this country. You didn't say anything about that. You are now coming out and saying that the way Asiwaju Bola Ahmed Tinubu addresses it. For what? Nǹkan tó ń ṣẹlẹ̀ ni nǹkan tó yẹ kó dọ́dọ̀ government, àwọn kan máa ti block ẹ̀, and ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tí Asiwaju Bola Ahmed Tinubu fi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó lè jẹ́ pé nǹkan tí àwọn investors yẹn bá discuss nígbà tọ́jọ́ wà wọ́n náà wọ́n nìyẹn pé àwọn kan máa ń stop, àwọn máa ń béèrè fún bribe. Ó jẹ́ ní right láti sọ ní gbangba ń bẹ̀ pé tí anybody bá béèrè bribe lọ́wọ́ yín, ẹ report ẹ̀ fún mi. That one is nothing. That one is nothing. So Mr. Former Aviation Minister, is nothing. So kò sí nǹkan, kò bárúkọ Nàìjíríà jẹ́, kò bárúkọ Nàìjíríà jẹ́. Even a lot of people máa sọ wípé Nigeria is one of the most corrupt country in the world. You yourself, you've come out several times on Channels Television and saying that Nigeria is very corrupt. So mi ò mọ bí àwa èèyàn kọ̀ ṣe máa ń wà. Ẹ̀yin opposition, ẹ máa jáde, ẹ máa ní Nigeria is corrupt, kíní kan is corrupt. Now president wa ń address àwọn investors ní Qatar, ó ń try láti sọ fún àwọn investors pé anybody kò ní administration òun corrupt. Ó ní anybody bá béèrè bribe lọ́wọ́ yín, ẹ report ẹ̀. Kò ní Nigeria corrupt. The former aviation minister tó ń sọ̀rọ̀ yẹn, ṣé kò ti wá sórí Arise àbí wá sórí Channels láti máa sọ wípé President Bola Tinubu wà corrupt àbí Nàìjíríà wà corrupt? Mi ò mọ reason tẹkàn máa táwọn èèyàn kan máa ń behave bíi pé àwọn lọ́wọ́ wà saint jù just to criticize Asiwaju Bola Ahmed Tinubu government. Either you like it or not, is the president of this country and nothing you guys can do about that. Take it or leave it. Is the president of Nigeria and it's normal For all this slice thing to happen. Nigeria is facing a lot of challenges. We accepted that. But anyway, I just want us to make a tour and see what happened in Qatar. Because before, àwọn spokesmen wọn ní Arise TV, wọ́n ti post ẹ̀, wọ́n ti ní kó má lọ, wọ́n ti ní wọ́n ti leak ẹ̀, wọ́n ti ní ẹ̀ wọ́n ò lè gbà láyè, wọ́n ti ṣe kinní kan, all sorts of things. Ó normal. Tẹ́ ẹ̀ bá like èèyàn, mo mọ̀ yí pé this country during Asiwaju Bola Ahmed Tinubu administration, Nigeria is going to great again, either they like it or not. Either they like it or not. Nothing they can do about that. Let's make it up. This place now, 10 way, is just like a museum in Qatar. And Qatar is very, very small in population. And some people are comparing Qatar with Nigeria. How? As a how? Even the landscape wọn gan wọn tó Port Harcourt. Population wọn is just like about 2 point something million or 3. No, they are not even up to 3 million. And you now want to compare that. Their GDP is, I think it's about 230 billion or 220 something billion dollars. Why Nigeria is about 400 something billion dollars. Though Nigeria own is greater than them, but in terms of population, tó bá pín owó yẹn sórí individual, at least èèyàn kọ́kọ́ máa get like about $7,000 each citizen. Why in Nigeria our population is like about 220 million. 220 million, because some same people wọ́n compare Qatar pẹ̀lú Nigeria. We have about 400 and something billion dollars GDP, and èló ni kí lorúkọ ẹ̀ per person $150. Kò lè jọra wọn. Kò lè jọra wọn. I'm going to play this video for us, láti gbọ́ nǹkan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ, because nǹkan táwọn èèyàn ń sọ sí pé kò jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó sọ statement yẹn síta wípé wọn ò gbọ́dọ̀ bribe àwọn èèyàn. Fine, but to my own opinion, he has a right, because I'm very certainly sure ó lè jẹ́ nǹkan tí àwọn investors yẹn bá Tinubu sọ separately nìyẹn pé àwọn fẹ́ invest, but àwọn nǹkan tó ń request ń pọ̀ jù, and láti fọrọ ẹ̀ mọ́lẹ̀ láti sọ síta, anybody tó bá fẹ́ gba bribe lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n mọ̀. Yẹn ò ní anything, yẹn ò ní anything. Before kí n tó lọ sí speech ẹ̀ tó give, ẹ jẹ́ kí n lọ sí ibi tó ti tour museum wọn, because Nigeria has a long way to go, a long way to go, a long way to go. Qatar is one of the rich country in the world. Maybe from 1 to 10, they are in 1 to 10 rich country in the world. So ẹ má jẹ́ ká compare Nigeria with Qatar. Let's compare their GDP, let's compare their population with Nigeria. A lè máa rò pé bí a pé Nigeria, okay, kí ló kẹ wá is about 4 and something billion dollars, why their own is about 200 and something billion dollars. But no, tẹ bá calculate ẹ lórí individual, lórí ẹ citizen kankan, at least wọn ò gbà rárá, wọn máa gba bí 7 million to 10 million, $7,000 to $10,000 per citizen. Tẹ bá jẹ́ ṣí ti Nàìjíríà, $150 lẹ́nì kankan máa gbà. Èló ní $150? Ẹ pé a poor gan táwọn kan máa pariwo pé Nigeria is a rich country. Nigeria is not a rich country. Anyway, let's move. Ẹ jẹ́ ká play kìíní. See my president. Orí ti ń fáwọn kan sìn. He's going to succeed. He's going to succeed. Nothing you can do about it. He's going to succeed. You will see. Ẹ máa fẹnu ara yín gbolẹ̀ tó bá yá.
Ministers and other members from Nigeria. May I give thanks to His Excellency, the President, through you, for tremendous accommodation and welcoming places that we faced since we arrived here.
That's my president.
Great lunch this afternoon with him. It was my responsibility this afternoon is to tell you The Qataris, that Nigerians are your friends. Open for business.
Open for business. This is the one of the presidents tó máa bọ́ agbádá, commander in chief of armed force, tó máa bọ́ sílẹ̀ ní Nàìjíríà, tó máa lọ sí another country, tó máa lọ persuade àwọn investors just to come to Nigeria and come and invest. Torí àwọn ọmọ àlè tó wà ní online tí wọ́n ń bà everything jẹ́. Àwọn leaders wa náà pẹ̀lú, but with rate tí àwọn ọmọ ọ̀sìn yìí tó wà online tó ń bà everything jẹ́, tó ń bà orúkọ Nàìjíríà jẹ́, we need a president that can go there and tell the investors, no, bó ṣe ń sọ nípa wa kọ́ la ṣe rí. So òun la Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is moving from one country to the other láti make sure wípé, okay, all the investors come to Nigeria, at least to come and invest so that we can have enough job. Let's proceed.
Open for honest partnership. To assure you that the country as a whole of over 240 million people is ready and anxious to welcome you and your investment with open arms and open mind, to assure you that your investment is safe in our hands. We have men and women of great reputation here. I believe you forged a committee, established a good committee
See president.
that will exchange ideas and continue the communication. 1 hour of my presence here is not as critical as continuity that you can establish in business partnership. A nation is an artificial entity unless with good people to drive it and bring life into it.
Yeah.
You are leaders of business community. If you drive confidence, that confidence will be realized and result in profitable opportunities. My background is in business, and that's why I'm here, to give you the assurance that reform is going on.
It's really going on.
Forget whatever you had in the past that is negative. Whatever is the obstacle or problem that some of you might have encountered in the past should be something of the past and no obstacle to the future.
You see, I won't, because the video is very long, I won't be able to play everything, but I think you can go online and watch it. But I just want you guys, at least with the little one tí ẹ̀yin táwọn ẹ̀yin viewers mi àtẹ̀yin fans mi tẹ́ wò, ẹ mọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò tarnish image Nigeria. What he's just saying is, at least wọ́n ti ń gbọ́ròyìn Nigeria in negative way tẹ́lẹ̀tẹ́lẹ̀. So, and he's telling them, actually, I play débi tó ti sọ̀rọ̀ nípa wípé if they offer them bribe, they should let him know. Mi ò a lè má play débẹ̀ torí ó gùn gan. But Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the president of this country, ò really tarnish image Nigeria for that statement. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nigeria ni. Bribe ní lọ́tún, bribe ní lọ́sì, ẹ máa máa disturb àwọn èèyàn. So, and at least ó tún commend pé àwọn tó ń kó wá, they have integrity. So what else do you guys now want? Anything tó bá ṣàṣìṣà ẹ̀ ṣàfẹ́ gbà, ẹ máa gbà tipátipá tipátipá lọ́ fi ń fẹ́ràn Ṣàngó. Tó bá yá, ẹ máa padà gbà, ẹ máa padà sókà fún. For those people trying to sabotage his economy, sabotage his government and everything, Very soon you are going to bow down because I believe in Asiwaju Bola Ahmed Tinubu in administration. Ó jẹ́ máa succeed either you like it or not. I won't say more than this. My name is Omoba Lekuchi Oyemi. Bye.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.